Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ajíire. Mo kí gbogbo yín, mo kí yín tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀ọ́. Hey! Mo tún ti gbé mi dé o, eléyìí tún shock wa o. Àní gbogbo ẹ̀yin àṣebàjẹ́, àṣírí yóò ní bò ó, máa tú ni. Gbogbo bí tẹ bá rò pé lè máa sá sí báyìí, Ọlọ́run á máa tú yín láṣìírí, á máa fi yín ṣe ẹ̀sín. Governor Babájídé Sanwó-Olú, ṣé tòótọ́ ni ẹ fi 50 million ẹ fi ra òkú ọmọ ọlọ́mọ? Mo tún gbọ́ tuntun o, ẹ̀yin èèyàn. Èmi nìkan kọ́ ni mo máa gbọ́ eléyìí, èmi nìkan kọ́ ni mo máa gbọ́ eléyìí. Èmi náà ṣe ń wò náà, ó ti lé lọ́dún kan o tí a ti pariwo justice for Mohbad, justice for Mohbad. Àṣẹ 50 million ní governor yìí fi ra òkú ọmọ ọlọ́mọ. Ní ò jẹ́ kẹ́ gbọ́ hó, ní ò jẹ́ kẹ́ gbọ́ há, ló fi dológun wípé wọ́n lọ lọ kóòtù, lọ kóòtù, lọ kóòtù. Àbọ̀dé kóòtù kò sèso re, àbọ̀dé kóòtù ohun rere kankan ò tibẹ̀ jáde, kò sí nǹkan gidi kan tó ṣẹlẹ̀. Mohbad ti kú sí, ó ti lé lọ́dún kan tí Mohbad ti kú ta ti ń pariwo justice for Mohbad, ta ti ń wá justice fọmọ yẹn. Àṣẹ ìyẹn alágbára governor Èkó, ẹ̀yin lẹ wà ní kíá, ẹ̀yin lẹ wà ní ìcháàjì ẹ̀. Kí ni Mohbad ṣe tó fi lè di wípé Governor Sanwó-Olú lè lọ́wọ́ nínú ikú Mohbad? Ìbéèrè ni o. Kí ni ẹ̀ṣẹ̀ tí Mohbad ṣẹ̀ tó fi lè di wípé Governor Babájídé Sanwó-Olú wọ́n máa lọ́wọ́ nínú ikú Mohbad débi tó máa fi ₦50 million wọ́n máa fi ra òkú ọmọ yẹn pa? Ẹ wá ń da ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láàmú. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ò lè sùn, wọn ò lè wo, nítorí wọ́n pe justice for Mohbad. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, ayé ẹlòmíì ti bàjẹ́, wọ́n ti gbéra wọn ṣépè, wọ́n ti sa ògùn síra wọn. Kò sí nǹkan burúkú burúkú táwọn èèyàn ò tí ì ṣe síra wọn tán lórí ọ̀rọ̀ wípé wọ́n wá justice for Mohbad. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ wò mí, Ọlọ́run ò ní fi iná ọmọ jó yín. Ẹ ní kàgbákò, ẹ ní kó sí páńpẹ́ ìkà àwọn olóṣèlú Nàìjíríà, ẹ ní kó sí páńpẹ́ àwọn olóṣèlú location 419. Ìyàlẹ́nu lélẹ́yìí jẹ́ fún mi nígbà tí mo gbọ́ ní ọmọdé play video fún yín. Ẹ fẹ́ tí ara yín náà gbọ́ o, ẹ fẹ́ tí ara yín gbọ́, ẹ sì fi ojú ara yín rí bí Governor Babájídé Sanwó-Olú bí wọ́n ṣe lọ síbẹ̀. Máa play video fún yín tẹ́ máa rí àwọn ọmọ ọlọ́mọ tó kú ní Lekki toll gate, tó jẹ́ wípé ṣe lẹ mọ̀ọ́mọ̀ ṣèkà, lẹ pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹ máa ṣe kọ́kọ́ sọ̀rọ̀ wọn dé ní eléyìí. Àwọn ọmọ ọlọ́mọ tẹ pa ní Lekki toll gate dé ní eléyìí, gbogbo ọmọ Nigerians, kò sí ẹni tó mọ ẹni tó order shooting ní Lẹ́kì. Kìdẹ́ ṣe pé wọn ò mọ̀. Bá ṣe pariwo tó, ta fẹ̀hónú hàn, táwọn èèyàn bọ́ta lónírúurú tí wọ́n sọ ẹni tó order Lekki toll gate shoot, wọ́n mà bò mọ́lẹ̀ ni. Ṣé bá ṣe máa continue rẹ̀ ní ìlú Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ ṣe máa jẹ́ kí àwọn ìkà alágbára kí wọ́n máa pa àwọn ọmọ ológun ìlú Nàìjíríà? Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ láti 2020 dèní eléni, a ò rí justice. Dèní eléni, a ò rí justice. Ẹ̀yin èèyàn ti gbàgbé, ẹ ti gbàgbé ìṣẹ̀lẹ̀ 2020. Ó ti di ohun tó jẹ́ wípé àwọn tó fọ̀yẹ́ ṣẹ̀ ó ṣẹ̀ wọ́n gbé. Kò sí justice, kò sí nǹkan kan. Ẹ jẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ kí wọ́n kú gbé, ẹ jẹ́ kí òkú àwọn ọmọ ọlọ́mọ kó lọ lásán. Àwọn ọmọ tí wọ́n dìde, tí wọ́n jà fitafita fún ògo orílẹ̀-èdè wípé ká bọ́ nínú òṣì, ká bọ́ nínú ìyà, ìjọba Babájídé Sanwó-Olú wọ́n dẹ̀mí àwọn ọmọ yẹn légbodò. Àìmọye ọmọ mi tó jẹ́ wípé ìrònú ikú ẹ̀ ló pa ìyá ẹ̀. Àìmọye ọmọ mi tó jẹ́ pé nítorí títí ẹ̀ nìyá ẹ̀ ṣe dẹni ìgbàgbé. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé ikú ẹ̀ ló sọ ilé aláyọ̀ wọn di ilé ẹkún. Wọn ò rí justice o. Bí oníwà ṣe pariwo tó, bí ẹlẹ́yìn ṣe pariwo tó, bí gbogbo àwọn abiyamọ gidi bí wọ́n ṣe sunkún tó, wọn ò rí justice.
Àwọn tí wọ́n ṣèṣe tí wọn ò kú, àmọ́ bí wọ́n ṣe tàràkà tàràkà lọ́ọ́sìpìtù kí wọ́n tó rí owó treatment. Governor Babájídé Sanwó-Olú, ẹ ò lọ máa gbé 50 50 million fún each one of them, àwọn ọmọ tó kú. Ẹ lọ provide 20 20 million fún àwọn ọmọ tí wọ́n fi ìbọn fọ́ lẹ́sẹ̀, fún àwọn ọmọ tí wọ́n fi ìbọn já lápá. Ṣùgbọ́n ẹ lè lọ fi ₦50 million, ẹ lè lọ fi ra òkú Mohbad pa. Mo gbọ́, mi ò gbà. Mo gbọ́, mi ò gbà. Ẹ̀yin èèyàn, àní mo gbọ́ sẹ̀, mo tuntun sọ wípé mo gbọ́, mi ò gbà. 50 million, ẹ fi ra òkú ọmọ lọ́mọ pa. Ẹ wá ń dá thousands of èèyàn láàmú kí wọ́n máa pè fún justice. Àwọn èèyàn wá ń fi ojoojúmọ́ sunkún, wọ́n ń fi ojoojúmọ́ pariwo "Justice for Mohbad, justice for Mohbad." Àṣé ẹ̀yin lẹ wà ní in charge, àṣé ẹ̀yin lẹ jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ọmọ ọlọ́mọ tó wáyé wá ṣayé ẹ̀, ẹ̀ẹ́dẹ́ẹ̀mí ẹ̀ légbodò. Gbogbo ẹ̀yin ìka ènìyàn, lórí ọ̀rọ̀ ikú ọmọ ọlọ́mọ, òun la yí àwọn ẹlòmíì dà, nítorí àwọn yẹn wọ́n wá sọ justice for Mohbad, wọ́n sọ di business, wọ́n wá fi cash out lórí TikTok, wọ́n fi pa owó ojoojúmọ́. Wọ́n fi ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n fi ní frame. Ẹ̀yin ò dẹ̀ lè bẹ́ lọ́hùn kí ayọ̀ títí yé di ìbànújẹ́, kó wá lọ di ayọ̀ fẹ́wọn kan bíi ti Mohbad. Ẹ lè bẹ́ lọ́hùn kí ògo òdílé yín kó kú, kó wá lọ di ògo fáwọn ẹlòmíì, because gbogbo àwọn tó lo Mohbad, orúkọ Mohbad tí wọ́n fi make owó lórí social media, tí wọ́n kọ́ létí sórí social media, tí wọ́n láwọn wá justice ní lójoojúmọ́, they are making cool money every blessed day. Wọ́n gbowó TikTok, wọ́n gbowó Facebook, wọ́n gbowó YouTube lójoojúmọ́. Inú títí wọ́n dùn. Ẹlòmíì kò mọ̀ nípa ẹ̀ka agitate ká sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tí kú Mohbad dé, ó di pé wọ́n tọ́ live show lórí TikTok, wọ́n go live, wọ́n ṣe live program. From there, wọ́n bẹ̀rẹ̀ sí ní make owó. From there, wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn náà pariwo justice for Mohbad. Ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ lọ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ìdílé títí yìí. Gbogbo àwọn tí ìyà ń jẹ, tí ebi ń pa, wọ́n wà nílùú Nàìjíríà. Ẹ lọ gbé ₦50 million, kẹ lọ gbé fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ṣé ohun tó da lélẹ̀? Ṣé ìgbé ayé gidi lélẹ̀? Mohbad wá kú, à ń fojoojúmọ́ a fi pariwo "Justice for Mohbad, justice for Mohbad", láì mọ̀ wípé wọ́n ti lọ fi ₦50 million, wọ́n ti lọ fi yanjú gbogbo ẹ̀. Kò sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ kú Mohbad, láì mọ̀ pé kò sí kankan tó ń jẹ́ justice for Mohbad mọ́. Ohun tí mo dẹ̀ ń sọ ni pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń jà lórí ọ̀rọ̀ justice for Mohbad, energy wèrè tẹ́ fi ba ayé ara yín jẹ́, tẹ́ fi gbéra yín ṣépè, kò sí ojúmọ́ kan kẹ́ má rí platform tí wọ́n ti gbéra wọn ṣépè tọmọtọmọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ rí platform rárá, ẹ rí 10 lórí TikTok lójúmọ́ èdè. Ẹ sì rí platform 10 tí wọ́n ti gbéra wọn ṣépè tọmọtọmọ nítorí wọ́n làwọn wá justice for Mohbad, tí wọ́n ti bà ayé ara wọn jẹ́. Energy tó wá ń lò yẹ kó wá jẹ́ ká kúkú lò sí the right channel, ká fi gbára wa kúrò lọ́wọ́ ìjọba apààyàn, ìjọba ìkà, because ìkà ni wọ́n. Wọ́n pààyàn tó wá tún dúró tí pé kí ló fẹ́ ṣe, tí ò sì sí ohun tẹ́ni yẹn fẹ́ ṣe. Wọ́n mú ẹ̀jẹ̀ èèyàn tó wá tún fẹ́ràn rẹ̀ ṣe súyà, kò sí ohun tí anybody fẹ́ ṣe fún wọn. A ní kí gbogbo wa ká bọ́ kúrò nínú ìjọba ìgbé, nínú ìgbèkùn wọn Nàìjíríà. Ẹ jẹ́ kí a dá dúró. Yorùbá Nation, ẹ jẹ́ ká dá dúró. Tí a bá dá dúró, gbogbo à ń fi owó ọlágbani lójú kò ní ṣẹlẹ̀, because a ò mọ ẹ̀ṣẹ̀ Mohbad. Ṣe rí ní ìlú Nàìjíríà, nǹkan mẹ́ta kan wà tó jẹ́ wípé ò gbọ́dọ̀ wà lack of. Tó bá ti lè wà lack of it báyìí, tí ẹ ti tán. O ò gbọ́dọ̀ má mọ̀yàn, o ò gbọ́dọ̀ má lówó, o ò gbọ́dọ̀ má ní connection. Ṣe rí power kékeré ni. Tó bá ti ní owó, wàá fi owó ra power, wàá fi owó tó níyẹn, wàá fi bọ́ba jẹun, wàá fi bá jòyè jẹun, wàá fi bá governor jẹ, wàá bá senator jẹ, wàá ní power. Àìmọye senator tí wọ́n máa ní owó jù lọ tó bá ti lówó lọ́wọ́. Tó bá dẹ̀ ti lè lówó lọ́wọ́ ju senator kan, ló máa mú ẹ lọ́rẹ̀ẹ́ by fire by force. Wàá rí power títí ẹ lò, òwá dẹ̀ máa lówó títí ẹ. Ṣùgbọ́n ò wá lówó, O ò mọ̀yàn, o ò ní connection, o ò ní power, tiẹ̀ ti tán nílùú Nàìjíríà. Òun ló fìyà jẹ ọmọ ọlọ́mọ tó fi sọ ọmọ ọlọ́mọ dòkú ọ̀run. Gbogbo ohun ta ní pé kí gbogbo àwọn ọ̀dọ́ pátápátá, ẹ má jẹ́ ká dúró de àwọn bàbá sọ pé, màmá sọ pé, ẹ má jẹ́ ká dúró de anybody. Gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká dìde, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn people. Ìkà èèyàn ni wọ́n, ìkà èèyàn ni wọ́n. Wọ́n ti kó àwọn àgbààgbà, wọ́n ti kó wọn láyà jẹ jìnnà. Ìwọ̀nba ni wọ́n lè ṣe mọ́. Àwọn àgbààgbà ti bá wọn jẹ, wọ́n ti bá wọn mu, ó ti wá há wọn lọ́rùn tí wọn ò lè gbé mi, wọn ò dẹ̀ lè pọ́n mọ́. Àwọn ọ̀dọ́ ni ká dìde. Ẹ bá mi share videos yìí, ẹ bá mi share fídíò yìí. Mo fọlọ́ ọba bẹ̀yìn, ẹ ní gbọ́mọgbè, ibi ò ní ṣẹlẹ̀ sí yín. Ohun tó bá jọ ohun la máa fi wé ohun. Nǹkan tó bá jọ ohun la máa fi wé ohun, a máa fi wé ni. Àwọn ọ̀dọ́ la lè dìde ká gbára wa kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn. Kò sí àgbàlagbà kankan nílùú Nàìjíríà. Ṣé ọba ló fẹ́ sọ fún yín wípé ẹ máa lọ, ẹ fi Nàìjíríà sílẹ̀? Ọba tó ti jẹ dòdò tí ò lè sòdodo, àbí senator tó jẹ́ wípé owó ìbànújẹ́ àwọn kan lòun fi ń ṣayọ̀yọ̀, ló fi ra Rolls Royce, ló fi ra ilé ńláńlá, ló fi ń dóbò tí ò yẹ kó dó, ló fi ń ṣe ohun tó oríṣiríṣi nǹkan, ṣé yẹn ló máa sọ fún yín pé kẹ́ fi Nàìjíríà sílẹ̀, tó mọ̀ pé tẹ bá ti lè fi sílẹ̀, gbogbo jẹkújẹ, gbogbo ìwà olè yẹn, òun ò ní rí jà mọ́, gbogbo iṣẹ́ láabi tóun ṣe, òun ò ní rí ṣe mọ́? Ṣé yẹn ló máa lọ́wọ́ sí kẹ́ fi Nàìjíríà sílẹ̀? Àbí àwọn baálẹ̀? Ìdí nìyẹn tí mo fi ta fi ń pariwo wípé ẹ̀yin ọ̀dọ́, ẹ jí, ẹ má sùn. We need to move to our next level. Next level ní pé ká forílẹ̀-èdè location náà sílẹ̀, amalgamation, ọ̀rọ̀ tó so wá pọ̀, tó kó wa sí abẹ́ àwọn ìjọba ìkà, tó fi di wípé àwọn tó tiẹ̀ tún wá jó lórí, tó jẹ́ ọmọ Yorùbá tó wà ń bẹ̀, àwọn náà ti mùmú kó mu, wọ́n ti jẹjẹkújẹ, wọ́n ti ya ìka èèyàn. Amalgamation ti expire, ẹ jẹ́ á máa lọ. Kò sí òfin ní ìlú Nàìjíríà. Èèyàn tí ó ṣẹ̀ ni òfin máa ń mú nílùú Nàìjíríà. Olótìtọ́ ló máa ń kú sípò ìkà ní ìlú Nàìjíríà. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká kágára wa, ká máa lọ náà. Ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín. Ṣe rí fídíò yìí? Ibẹ̀ lẹ́ máa ti gbọ́ bí Governor Babájídé Sanwó-Olú, bí wọ́n ṣe ní wọ́n gbé 50 million lọ fún Wùnmí, ìyàwó Mohbad, àti ìyá Mohbad. Ẹ dẹ̀ máa rí Governor Sanwó-Olú, ìyá Wùnmí, ẹ mo ní ìyá Wùnmí, ìyá Mohbad àti Wùnmí, ẹ máa rí wọn nínú fídíò yẹn. Ẹ fi ara balẹ̀ kẹ́ wo fídíò yẹn dáadáa. Tó bá gba kí n play ẹ̀ fún yín ní ẹ̀ẹ̀mejì, kẹ́ lè understand dáadáa, kó lè hàn sí yín, kẹ́ lè rí fact dìmú níbẹ̀ wípé 50 million o lọ ní Governor Sanwó-Olú wọ́n lọ gbé fún wọn tí wọ́n fi dí gbogbo áwù justice for Mohbad, tí ò jẹ́ kẹ́ rí justice o. Èmi kọ́ mo sọ o. Bẹ́ẹ̀ mi náà ṣe rí ló ṣe ṣe mí ní kàyéfì ni mo fi wò pé no, èmi nìkan kọ́ ni mo máa gbọ́ ilé. Èmi náà máa gbé wá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà, kẹ́ lè wẹ́nu lẹ̀, kẹ́ lè wẹ́nu ọkọ́, kẹ́ lè jẹ́ ká ṣe kíni, ká continue láti ṣe kíni, láti máa ja ìjà bá ṣe máa bọ́ kúrò lóko ẹrú. Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Tẹni tó dé láyé, àmọ́ tẹni tó bọ̀. Àwọn people yóò dẹ̀ ní ṣe ìkà kan kọ́ làwọn ò ní ṣèkà mọ́. Wọ́n máa continue ní. Ta ló pa Mohbad? Kí lẹ̀ṣẹ̀ Mohbad? Kí lọ́ba Elégùṣì mọ̀ nípa ikú Mohbad? Kí ni Governor Babájídé Sanwó-Olú mọ̀ nípa ikú Mohbad tí wọ́n fi lè lọ gbé 50 million fún wọn? Ìbéèrè ni kẹjẹ kájọ bíra wa. Kí ni wọ́n mọ̀ nípa ikú Mohbad tí wọ́n fi lè lọ gbé ₦50 million fún wọn? Kí ni ọba Elégùṣì mọ̀ nípa ikú Mohbad? Kí ni gbogbo wọn mọ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ikú Mohbad tí wọ́n fi wá wá justice tì fún odidi ọdún kan, tí wọn ò rí ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fún odidi ọdún kan gbáko ó ti lé? Ṣé tó bá jẹ́ pé ọmọ ìkan nínú wọn ló kú, ṣé wọn ò ní ti rí justice? Tó bá jẹ́ pé ọmọ ìkan nínú wọn ní tálíkà pa, gbogbo ìdílé tálíkà yẹn á ti dohun ìgbàgbé nísìn. Tó bá jẹ́ ọmọ Babájídé Sanwó-Olú ni wọ́n bá pa, ìdílé tó bá dánwó ẹ̀wà dọ̀tán. Why? Ṣé orí yàtọ̀ sórí ni? Ṣé bí wọ́n ṣe ń lóyún wa ṣó yàtọ̀ tọ̀ ni? Ṣé kìí ṣe bákan náà ni wọ́n ṣe lóyún wa sínú tí wọ́n ṣe jọ bí wa ni? Ẹ jẹ́ àjọ débẹ̀. Máa play fídíò yẹn fún yín lẹ́ẹ̀mejì so that ẹ lè grab ẹ dáadáa. Mo fẹ́ kẹ́ fi ara balẹ̀, ẹ bá mi wo fídíò yẹn dáadáa, kẹ́ wo Governor Babájídé Sanwó-Olú. Àwọn ni wọ́n wà nínú aṣọ white tí wọ́n dé fìlà blue yẹn nínú fídíò yẹn. Ó yá, ẹ bá mi gbójú ayọ̀ sókè, kẹ́ bá mi wo fídíò. Ojú òní tí mi ò ní wá yín tì. Ẹ má gbàgbé, ẹ bá wa share ètò yìí.
Awareness tó lágbára ni. Say no to one Nigeria, say no to bad government. Nàìjíríà, orílẹ̀-èdè tó ń bani láyé jẹ́, tó ń fi àkókò ẹni ṣòfò, tó ń pààyàn tògótògó ni. Kí ló pa Mohbad? Ta lẹni tó pa? Kí ló fún jẹ? Àṣírí wọn burúkú wo lọmọ yẹn mọ̀ tí wọ́n ti torí ẹ̀ pa? Ohun kọ̀ọ̀kan ibi wo ni wọ́n ṣe sọmọ yẹn lọ́wọ́, ni wọ́n ṣe sákàtà ọmọ yẹn tí wọ́n torí ẹ̀ pa ọmọ yẹn dànù, ta fi wá wá justice tì for good one year, àrí justice? Èní ìjà, ọ̀la ìjà ni. Ó yá, ẹ jájọ gbọ́.
Ó máa lè.
Ó ti bàjẹ́.
Tí ẹ àṣìṣe ṣì wà, ọ̀dẹ̀ ti fẹ́ ṣàtúnṣe. Wọ́n máa shock wọn. Ebi táwọn fi kọ́bọ̀dà àwọn eléyìí ò sí bẹ́ẹ̀. Irú lady yẹn kẹ̀, tó bá dé time yẹn, gbogbo kọ́nà tó ṣe yẹn. Ẹ fẹ́ wò ó pé ẹ̀yin kọ́ lè sọ pé ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Bí wọ́n bá tẹ́ wà, ẹ gba orí wọ́n lè bá tẹ́ ṣe, mi ò sí level gbogbo competition. Ẹ má fi mí sí level.
Yọ̀mí, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan. Máa ń fẹ́ sòtọ́ ọ̀rọ̀ lẹ́nìí. When Mohbad died, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó mú Wùmí lọ sí ọ̀dọ̀ Sanwó-Olú. Now, Sanwó-Olú came to that house láti wá kí Wùmí àti ìyá Mohbad and gave them ₦50 million. Owó kíni? Èèyàn mélòó ló kú ní Èkó tí Sanwó-Olú fún ní 50 million?
He was in that house.
Yes, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan. Wọ́n ti ti ọwọ́ ẹ̀ bọ́ sọ̀nà, kò dẹ̀ lè escape ẹ̀. Kò sí irọ́ tó lè pa. Sanwó this same straight out in public wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́? Tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ní kọ́. Sanwó-Olú ò lè ṣàtúnṣe o. He is involved.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
So that is just ẹni tó sọ pé ọwọ́ ti kọ́wọ́, all right, láti jẹ́ pé a mọ̀ pé ọwọ́ ti kọ́wọ́ lóòótọ́, because Wùmí ò ní ẹ̀mí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bá bọ́ yíya yìí ago. Wùmí nìkan ṣo kò possible, kò possible. Ọwọ́ kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé yẹ ẹ̀sọ́ wọn ganan block kìíní yẹn. Àfi tá a bá purọ́ fúnra wa ló kù.
Ṣé gbogbo yín ti gbọ́ bá? Ṣé ti gbọ́ bá?
Sense ó máa lè.
Ó ti bàjẹ́.
Ẹ tù.
Ẹ àṣìṣe ṣì wà, ọ̀dẹ̀ ti fẹ́ ṣàtúnṣe. Ó máa shock wọn. Ebi táwọn fi kọ́bọ̀dà àwọn eléyìí ò sí bẹ́ẹ̀. Irú lady yẹn kẹ̀, tó bá dé time yẹn, gbogbo kọ́nà tó ṣe yẹn. Ẹ fẹ́ wò ó pé ẹ̀yin kọ́ lè sọ pé ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Bí wọ́n bá tẹ́ wà, ẹ gba orí wọ́n lè bá tẹ́ ṣe, mi ò sí level gbogbo competition. Ẹ má fi mí sí level.
Yọ̀mí, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan. Máa ń fẹ́ sòtọ́ ọ̀rọ̀ lẹ́nìí. When Mohbad died, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó mú Wùmí lọ sí ọ̀dọ̀ Sanwó-Olú. Now, Sanwó-Olú came to that house láti wá kí Wùmí àti ìyá Mohbad and gave them ₦50 million. Owó kíni? Èèyàn mélòó ló kú ní Èkó tí Sanwó-Olú fún ní 50 million?
He was in that house.
Yes, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan. Wọ́n ti ti ọwọ́ ẹ̀ bọ́ sọ̀nà, kò dẹ̀ lè escape ẹ̀. Kò sí irọ́ tó lè pa. Sanwó this same straight out in public wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́? Tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ní kọ́. Sanwó-Olú ò lè ṣàtúnṣe o. He is involved.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
So that is just ẹni tó sọ pé ọwọ́ ti kọ́wọ́, all right, láti jẹ́ pé a mọ̀ pé ọwọ́ ti kọ́wọ́ lóòótọ́, because Wùmí ò ní ẹ̀mí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bá bọ́ yíya yìí ago. Wùmí nìkan ṣo kò possible, kò possible. Ọwọ́ kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé yẹ ẹ̀sọ́ wọn ganan block kìíní yẹn. Àfi tá a bá purọ́ fúnra wa ló kù.
Ẹ̀yin ìyá yìí, bàbá, òun lẹ gbọ́ yẹn, òun lẹ ṣe kí ni, òun lẹ gbọ́ yẹn. Ẹ wá fi ara balẹ̀ kẹ́ wo fídíò yẹn dáadáa. Governor Babájídé Sanwó-Olú, àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n wọ aṣọ white tí wọ́n dé fìlà blue tẹ̀ ń wò yẹn. 50 million tí wọ́n gbé fún wọn nígbà tí Mohbad kú, owó kí ni? Ìbéèrè ni, owó kí ni 50 million yẹn? Ẹ wá wo àtìgbà yẹn títí dì sí ìjẹ́ rí pé òkè o, wọ́n tẹ̀ tí rí traces ikú tó pa Mohbad o, wọ́n ti rí justice for Mohbad o, ah, everything ti wà òkè o, ah, àbí àṣírí àwọn kan ti tú o, àbí wọ́n ti mú àwọn kan tó jẹ́ pé wọ́n lè escape tí wọ́n mọ̀ nípa ikú Mohbad? Ìjẹ́ ti rí bóyá ká ní Governor Sanwó-Olú ò lọ síbẹ̀ kó gbé 50 million fún wọn ní, bóyá àṣírí ìbá ti tú. 50 million, àwọn wo ló fi rán Governor Babájídé Sanwó-Olú sí Wùmí àtìyá Mohbad?
Àwọn wo ló sọ wípé owó ti kọwọ́ tí ò jẹ́ kó rí justice fún Mohbad? Àwọn wo lọ́wọ́ wọn kan ọwọ́ sẹ́ẹ̀? Ìbéèrè tí ò fàjà. Àwọn wo lápààyàn tó ń pààyàn lápàgbé ní ìlú yẹn? Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ẹ̀yin ló jẹ mí lógún jù. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Bí wọ́n ṣe máa ṣe nìyẹn. Nísìn, ìjẹ́ gbọ́n kankan mọ́ nípa àwọn tí wọ́n pa Tolúlọpẹ́ Arótilé? Ṣé ẹ gbọ́ anything mọ́? Wọ́n ti pa Tolúlọpẹ́ Arótilé, wọ́n ti pa gbé. Bọ̀bọ̀ fúbọ́là tí àwọn ọlọ́pàá tí wọ́n ti já Bọ́lá tinú Sienna bus ní Ìjẹ̀bú, ìjẹ́ gbọ́n kankan mọ́ nípa ẹ̀? Ògo ilẹ̀ Yorùbá náà lọ́mọ yẹn o. Ìjẹ́ gbọ́n kankan mọ́ látìgbà tí wọ́n ti pa Tolúlọpẹ́ Arótilé? Ìjà tuntun ti rí ọmọbìnrin ilẹ̀ Yorùbá mi tí ó tuntun ti wà ní irú ipò tí Tolúlọpẹ́ Arótilé wà. Gbogbo àwọn nǹkan tó yẹ kó jẹ́ ògo fún wa ní ọjọ́ ọ̀la, òun làwọn people yìí ń bàjẹ́, nítorí wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú. Wọ́n fẹ́ ká sí àwọn kúnni, wọ́n fẹ́ ríra wọn sí ìhòòhò láì kí ń ṣe àwa. Ẹ gbọ́ statement tí wọ́n tún sọ nínú fídíò yẹn. Wọ́n ní ṣé Mohbad nìkan ló kú lẹ́kọ̀ọ́ ni? Ó wá di èèyàn mélòó tó ti kú tí Governor Babájídé Sanwó-Olú ti lọ ṣe àbẹ̀wò sílé wọn, tí wọ́n dẹ̀ fún àwọn ẹbí wọn lówó? Òkè, ṣé Governor Babájídé Sanwó-Olú fẹ́ sọ fún wa wípé celebrity òun ni Mohbad ló jẹ́ kó gbé 50 million lẹ̀? Fine. Kí wá ló dé tí wọ́n wá bá wa ṣe ká ti rí justice fún celebrity tí wọ́n gbé 50 million lẹ̀ fún òkú ẹ̀? Ìbéèrè ni o tí ò fàjà, nítorí tó bá máa sọ ọ́ sìn, wọ́n ní nítorí Mohbad jẹ́ celebrity, òun ló jẹ́ kó gbé ₦50 million yẹn sílẹ̀ fáwọn ẹbí ẹ̀ nígbà tó lọ kí wọn. Kí wá ló dé tí wọ́n wá bá wa ṣe àṣepé iṣẹ́ ká ti mọ orúkú tó pa Mohbad? Àwọn wo ló pa Mohbad tí wọ́n ju òfin Nàìjíríà lọ? Kí ló dé tí wọn ò ti jẹ́ ká rí justice fún òkú Mohbad? Kí ló dé tí justice for Mohbad tó wá di ogun sí ìlú Nàìjíríà? Èèyàn mélòó ló wà ní ìkíà ikú Mohbad? Alágbára wo ló wà níbẹ̀ tí wọn ò fẹ́ kàṣírí ẹ̀ tú, tí gbogbo wọn ti jọ jẹ́ kánkọ́sì kan náà, tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu, tí wọ́n wá try láti protect ẹ̀, tí wọ́n wá fi ọ̀rọ̀ alágbára yẹn ṣe wípé ojú ti ọ̀rẹ́ olójú òtí ẹ, ìwọ gangan lójú tì, tí wọn ò ṣe fẹ́ kàṣírí yẹn tú? Tó bá jẹ́ wípé wọ́n protect àwọn ara wọn ni, wọ́n protect alágbára bíi titi wọn tó wà behind ikú ọmọ yẹn, ta ló nítàn? Ta ló nítàn tí wọ́n wá fi ṣe pé tí ojú bá ti ọ̀rẹ́, ìwọ lójú tì? Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí. Ṣe rí àwọn bàbá Adékítóyè, wọ́n ti gbìyànjú. Sunday ọmọ Adéyẹmọ ti gbìyànjú. Àwa ni ká wake up, ká jí. Ní ìkóríta tá a dé dúró, ẹni tó bá fẹ́ rí ògo ara ẹ̀ lò, àfi kó jí kó má sùn, àfi kó jí kó má sùn. Àìmọye ọmọ ológo míì tí wọ́n ti padà nù tí à ń gbórúkọ wọn, tó sì jẹ́ wípé wọ́n yẹ kí wọ́n wúlò fún ògo orílẹ̀-èdè wa ní ọ̀la, tí wọ́n dẹ̀ ti pa wọ́n dànù, tí a ò dẹ̀ gbórúkọ wọn. Nísìn, wọ́n tún wá sọ ṣe pápá bá rèé sìn, wọ́n tún wá ní kọ́mọ Tinubu tún wá jẹ governor léyìn lórí. Ṣáyé Tinubu lẹ wá ni? Ṣé wọ́n ní kẹ́yìn má ní ìran gidi ni? Ṣé ayé Tinubu lẹ wá ni? Why Tinubu alone? Látọdún wo sọdún wo? Àtìgbà tí ìjọba ìlú Èkó ti wà lọ́wọ́ Tinubu, òun ló ti di wípé Tinubu ti sọ rẹ̀ di afọbajẹ. Gbogbo ọba tó fi jẹ nílẹ̀ káàárọ̀ òjíire, àgbádùn kankan nínú wọn. Gbogbo ọba tí President Bola Ahmed Tinubu tí wọ́n fi jẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire, àgbádùn wọn. Àwọn tí ò yẹ kí wọ́n jọba ni wọ́n jọba. Láti ìgbà tí wọ́n ti sọra wọn di òòṣàlú Èkó, tí wọ́n ti dìlú Èkó mú, tí wọ́n ti sọ wípé àpò àwọn o, òun ni gbogbo Èkó wà. Abẹ́ gbàgbé ni ẹ̀yin èèyàn, tí Tinubu mú handkerchief sókè báyìí, tó mú white handkerchief sókè, tó dẹ̀ nu handkerchief yẹn sókè níbi campaign ní ìta gbangba, tó ní, "This is Lagos State, this is the whole Lagos State." Ó fi gbogbo Lagos State bó ṣe tóbi tó, Ó fi wé handkerchief ẹyọ kan, ó dẹ̀ jù sápò, ó lòun sọ sápò òun. Àpò ẹ̀ náà dẹ̀ ní gbogbo yín wà títí dọjọ́ èdè. Ó kó handcuff sí yín lọ́wọ́, ó kó handcuff burúkú, ó kó sí yín lọ́wọ́ nílùú Èkó yẹn. Ibi tó bá darí ẹ̀fùfù lẹ́lẹ́yìn síbẹ̀ ló ń lọ. Ohun tó bá ní kẹ́ ṣe ní kẹ́ ṣe. Bẹ́ẹ̀ ṣe ń sìn lẹ́ẹ̀ máa sin ọmọ ẹ̀ tún sin ọmọ ọmọ Tinubu. Tí ẹ̀yin youth tí ẹ̀ bá dìde sí kẹ́ gbára yín, ẹ bá mi share fídíò yìí fún àwọn youth. Àwọn youth ló ní program yìí. Tí ẹ̀yin youth ò bá dìde sí kẹ́ gba ara yín. Èèyàn kan pè mí, wọ́n ní Lady K, wọ́n dídí ṣe voice note ni. Mi ò mọ̀ bí wọ́n máa nífẹ̀ẹ́ sí kí n play voice note wọn ni. Wọ́n wá analyse ìtumọ̀ fìlà Tinubu. Ẹ tiẹ̀ jẹ́ kí n play ẹ̀, ẹ jẹ́ n play ẹ̀, màá kàn fast forward ẹ̀ so that àwọn èèyàn ò ní mọ voice ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa kó má dàbí wípé à irọ́ ni, kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún Lady K. Màá play ẹ̀. Tí daddy yẹn bá dẹ̀ gbọ́ voice wọn, kọ́ má fi ṣèbínú. Awareness tó lágbára ni ọ̀rọ̀ tó dẹ̀ sọ níbẹ̀, ọ̀rọ̀ tó mú yes ni, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni tí kì í ṣe ọ̀rọ̀ òmùgọ̀. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ play ẹ̀. Ọ̀rọ̀ yẹn mú yes, ó mú gidi. Ọ̀rọ̀ yẹn mú, ó mú, ó mú gidi. Ó bọ̀. Ẹ̀hẹ́, mo ti rí voice note yẹn. Mi mọ̀ bí kí n play ẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Yìí tẹ̀ jẹ́ kí n play ẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Ẹ má jẹ́ kí n fast forward ẹ̀. Ẹ lè gbọ́ dáadáa, kẹ́ wá wò ó sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nílùú Èkó yẹn. Ṣé Tinubu kó wọn, ó ká handcuff sí wọn lọ́wọ́ àbí kò ká handcuff sí wọn lọ́wọ́? Ẹ farabalẹ̀ kẹ́ bá mi gbọ́ video voice note tí mo fẹ́ play, kéde bá mi share program yìí. Ẹ̀yin yóò ẹ jẹ́ ká jí. Enough is enough. Ẹ wá lọ gbé 50 million fún wọn látìgbà tí Mohbad ti kú títí wá di ọjọ́ títò ní ìsìn àrí justice for Mohbad. Enough is enough. Ìyà tẹ́ fi jẹ wá nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ́. Ẹ tẹ́ bá wá ẹ̀wọ̀n tẹ àwọn ìran tẹ́ fẹ́ fi ìyà jẹ, ẹ darí lọ sí North, ẹ lọ Kánò, ẹ lọ Mẹ̀dúgùrì, ẹ lọ Sambisa Forest, ẹ lọ fìyà jẹ wọ́n bẹ̀. Àwa ò jìyà mọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ voice note yẹn. Ojú òní tiwa mi ní wáyé tì. Ẹ bá mi share ètò, mo fọlọ́dùmarè bẹ̀yìn. Ẹ já jọ gbọ́.
Hallelujah, Lady K, mo kí ẹ kúṣẹ́. Ayé ò ní rí ẹ mú o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọlọ́run ọ̀ṣọ́fà tẹ́mi ń sìn kò ní padà lẹ́yìn ẹ.
Àmín Jésù.
Wàá rẹ́yìn ọ̀tá, wàá rẹ́yìn òdì. Ikú tí ò pẹ́ nígbà tó wà ní àkàtà àwọn DSS, ikú náà ò ní pẹ́ o. Kò ní padà wá pẹ́, kò ní pọmọ fún ẹ, kò ní pọkọ fún ẹ. Mo fẹ́ kó o notice nǹkan kan. Ǹjẹ́ Tinubu, ǹjọ́ tí tẹ́ ẹ ti mọ Tinubu, ǹjẹ́ ó pààrọ̀ fìlà rí? Tinubu ò pààrọ̀ fìlà rí. Ẹ ẹ̀ dẹ̀ mọ logo tó wà ní, ẹ ẹ̀ mọ tó tí fìlà yẹn túmọ̀ sí. Most of the people mọ ìtumọ̀ design tó wà lára fìlà yẹn spiritually, but àwọn ẹlòmíì á wò pé figure eight, figure eight làwọn ẹlòmíì máa ń rò sí, and it's not a figure eight design. Tó bá wo design fìlà yẹn, kó o wo handcuff tí àwọn ọlọ́pàá fi ń mú yàn, kò sí ìyàtọ̀ nínú ẹ̀. Handcuff ọlọ́pàá kàn ní chain tí wọ́n fi mú un mọ́ra wọn ni. So chain yẹn náà ni àwọn designer náà fi mú, náà fi ṣe fìlà yẹn. The cap design is handcuff. So ó mìíràn pé gbogbo gbogbo orílẹ̀-èdè yìí ló kó sínú handcuff, tó fi handcuff mú wọn ní ọwọ́, so that kò ní sẹ́ni tí yóò lè máa sọ̀rọ̀. Tó bá yẹ ní irú ẹ̀yin yìí tẹ́ ẹ̀ sí Nàìjíríà lè fi lè máa ráàyè sọ̀rọ̀. Design fìlà yẹn tó ń ṣe sí aṣọ fìlà tó máa ń wọ̀, handcuff ni. Òun dẹ̀ wò pé òun ti fi anybody sínú handcuff. Ṣùgbọ́n àwọn bàbá wa sọ wípé a kò jébó lóòṣà lọ́wọ́ nígbà yí àwọn bàbá wa Akíntọ́lá àti àwọn Awólọ́wọ̀. So wọ́n ní a ti kò jébó lóòṣà lọ́wọ́, kú bàbá ẹni tí yóò bọ̀. Ibẹ̀ náà ni àwọn group Awólọ́wọ̀ sọ pé tá àbá rẹ́ni tí yóò bọ́ ìka yẹn, àwọn ò rẹ́ni tí yóò gé. So gbogbo tí ó ń ṣe yẹn, ó kàn ń ṣe é ni. Òun gan ni ó padà sùn yìí tó pọ̀ nínú ẹkún ẹ̀, nítorí pé wọn kì í fi owó ẹkún kan fi rajà ẹ̀rín. Ojú òní tiẹ̀ o. Ṣùgbọ́n design yẹn lọ wò, Tó bá jẹ́ kó change fìlà, ó change design fìlà, ọ̀tọ̀ ni, but kò change design fìlà. Ń tọ́ tèmi ti mọ Tinubu, bó ṣe fi fìlà yẹn kó àwọn ará Èkó, tó fi handcuff wọn tí wọn ò lè sọ̀rọ̀, exactly náà ló tún gbé wọ federal level. Ṣùgbọ́n Ọlọ́run ó tú oníkálukú lẹ̀, á tú Yorùbá nation lẹ̀, á tú Biafra nation lẹ̀, á tú Hausa land nation, á tú wọn sílẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kó máa ṣe ìṣó, ṣùgbọ́n ẹ̀san ń bọ̀ wá ké. Jésù Olúwa wa, àmín.
Ó tún kẹyọ̀ kan, ó kẹyọ̀ kan, àbá àti gbọ́ méjèèjì papọ̀.
So tó bá fẹ́ mọ̀ mí better.
Ok, ọ̀tọ̀ lélẹ̀. Òun lẹ ti gbọ́ yẹn o. Now ẹ wá sọ fún mi, wọ́n ló jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ kan, ó fi tiro. Ṣé logo fìlà yẹn tòótọ́ kò yọ bank up? Àbí bank up ṣe mẹ́wàá náà kọ́ ni? Bí fìlà yẹn ṣe cross náà kọ́ ni? Ṣe bí fìlà yẹn cross báyìí ni bank up náà dẹ̀ ṣe máa ń cross nìyẹn. Tẹ́ bá wò, tó bá fi síyàn lọ́wọ́, chain àárín ẹ̀yẹ ó cross ni, ó cross ni. Kẹ́ wo wọn, ìgbé ayé burúkú. Ẹ wá mú everybody, ẹ sọ wọ́n sínú ìgbèkùn, ẹ wá ń bá ìyókù ọmọ ọlọ́mọ tí àwọn alágbára kan nílùú Nàìjíríà tó bá ti ṣiṣẹ́ ibi, tó ti hùwà ibi, wọ́n á sá sábẹ́ governor, wọ́n á sá sábẹ́ president, wọ́n á fi wọ́n bojú, wọ́n á fi wọ́n bojú láti lè cover iṣẹ́ láabi tí wọ́n ṣe, káṣírí wọn má bàa tú. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí, ẹ má sùn. Enough is enough. Say no to bad government. 50 million tó ní Babájídé Sanwó-Olú lọ gbé fún àwọn Wùnmí nígbà tí Mohbad kú, kọ́ bọ́ta kọ́ wá sanwó nǹkan tó jẹ́ fún wa. I think it is now time tó yẹ kó everybody bẹ̀rẹ̀ sí ní wọlé wọn lórí wípé kí ni 50 million yẹn, kí ló wà fún, owó kí ni? Kẹ wo ayé lóde nígbà tí yà ń jẹ àwọn èèyàn, tí nǹkan burúkú ṣẹlẹ̀ sáwọn èèyàn, wọn ò rí owó láti lò fi rescue life àwọn èèyàn, wọn ò rí owó láti fi gbọ̀nyànù lára àwọn èèyàn, ṣùgbọ́n wọ́n rí owó láti máa fi ra ìwà ibi wọn kó má hàn síta. Wọ́n rí owó láti máa fi ṣiṣẹ́ ibi, wọ́n rí owó láti máa lò sọ́nà àìtọ́, wọ́n lówó sí ọ̀nà àìtọ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Enough is enough. Yorùbá nation, ilé ti yá. Ẹ jẹ́ ká gbára wá. Tá a bá ń dúró wípé mi ò lè kú fẹ́yàn kan jayé, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa náà la máa wà nínú ìyà. Èèyàn kan ló máa gba ikú ìkú tá a máa fi bọ́ lọ́wọ́ òṣì àti ìyà. Ẹ wá jẹ́ ká jọ pa ọkàn pọ̀, ká jọ mú ọkàn lé, ká jọ fèsì ẹ̀. Wọn ò lè pa gbogbo wa tán. Ẹ jẹ́ ká jọ fèsì ẹ̀ papọ̀. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Dìmọ́ tó jẹ́ wípé tí nǹkan burúkú bá ti ń ṣẹlẹ̀, a ò lè rí justice fún. Ẹ jẹ́ ká kúkú fi òpin sí wíwà bẹ́ẹ̀ wọn. Wọ́n làkúkú joyè ó sàn jọmọjòyè ẹnu mi ò kálù lọ. Wọ́n wà ń bẹ̀, ìkà ni wọ́n ń ṣe fún wa. Wọn ò wúlò fún wa. Wọn ò provide oúnjẹ, wọn ò provide iná, wọn ò provide ọ̀nà, wọn ò provide security. Kí wá láǹfààní wọn níbẹ̀? Kí ló ń ṣe níbẹ̀? Kí la yàn wọ́n lólórí fún? Àṣemọ́ àfẹ́ dádúró. A wà nínú wọn. Nàìjíríà kò gbè wá, a fẹ́ lọ dádúró títí wa. Wọ́n Nàìjíríà ó ti kún fún ìtẹ̀jẹ̀ sílẹ̀. Wọ́n Nàìjíríà ti kún fún ìbànújẹ́ àti ibi. Wọ́n Nàìjíríà ti kún fún ìpayín keke, ẹkún. Àwa ò ṣe mọ́ lórílẹ̀‐èdè burúkú, a fẹ́ dá dúró. Enough is enough. Say no to bad government. Say no to àwọn ìkà, ọ̀dájú, apanijayé, aba ògo ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ say no to them. Àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Lady K Ìfẹ́ Olúwaṣọ òun lórúkọ ti tèmi, the baby of Yorùbá nation. Ẹ Yorùbá nation, no going back. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin màmá, bàbá, ọdún ti dé, ẹ wá ra aṣọ ọdún o. Ó yẹ kí n máa display ní ẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́nìtì kó distract wa. Mo fẹ́ ká concentrate because this is a very powerful message and it's a big awareness fún wa láti tún fi ṣe awareness, láti tún fi ṣí àwọn èèyàn níyè, because a lot of people, wọ́n ríra wọn nírí wípé àwọn wà lórílẹ̀‐èdè tó dáa. Wọ́n mọ̀ pé nù nira ni wọ́n wà, wọ́n mọ̀ pé nù ìbànújẹ́ làwọn wà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So torí ẹ̀ ní mi ṣe fẹ́ faṣọ disturb yín náà. Ẹ wá raṣọ o, ẹ wá raṣọ. Tẹ́ bá ti wá bá mi raṣọ, tí bá ti ṣe fídíò bí mélòó kan sí tí mi ò máa gbọ́kọ̀ ẹ lọ́lẹ́díkẹ́, ó yá, mo ti fẹ́ raṣọ, ṣe fídíò kan pẹ̀lú mi. Tí bá ti ṣe program, máa tún bẹ̀rẹ̀ sí ní máa display ní ẹ̀ fún yín ni. Nígbà mò ń display ní ẹ̀, rajà o, ẹ rajà o. Ẹ wá máa tún continue àti máa display ní ẹ o. Mi ò lè dá aṣọ wọ̀ o, mi ò dẹ̀ lè ṣe kí ni, mi ò lè wá kúkú ebi o, mi ò lè tọrọ owó oúnjẹ kú. Ẹ wá bá mi rajà o, ẹ wá bá mi Rajà, mo fọlọ́ọ̀bẹ yìí o, èmi ò ní pa yẹ ní wàkísà o. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bá mi rajà, ẹ wò, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ lágbára Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní nìkan ṣayé yẹ nídológo àná láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan. Ẹ máa gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn herbs. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ gbá mi láago. Ó wà available ní sẹpẹ́ sẹpẹ́, ó wà available ní sẹpẹ́ sẹpẹ́ pẹ̀pẹ̀pẹ̀, sẹpẹ́ sẹpẹ́ pẹ̀pẹ̀pẹ̀, sẹpẹ́ sẹpẹ́ pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Gbogbo ẹ̀yin daddy, àsìkò tútù la wà. Ah, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kó gbọ́ra nù fún yín, àbí gbogbo ẹ̀yin tẹ́ lè gbọ́ra nù fáwọn ọmọ mi, ó máa ṣe onínú òtútù burúkú yìí. Ẹ jẹ́ lọ ra àgúnmu, àgúnmu man power nílé iṣẹ́ TL Natural Herbal. Ẹ tiẹ̀ dánwò, wọ́n ní dánwò ló bí yọkẹrẹ. Ẹ̀yẹ try and see. Ẹ lè kọ́kọ́ ra kékeré kẹ gbọ́ṣẹ́ wò. Ọlọ́run mi gbọ́, mo fi ọba tó dá yàtọ̀ òun ṣẹlẹ́rìí. Ẹ mọ̀ wá ní lab park wọn kiri ni, because ó dago, wà very active. Kò sí pé sáré wọlé, ẹ sáré jáde mọ́. Kò sí pé mi ò lè ṣe dáadáa, kò sí pé ó ti rẹ̀ mí, kò sí pé ẹ kíní kọ̀kẹ́ á máa sọ story. Ẹ ẹ̀yà tí mummy wà lórí bed, òtútù mú yóò níyà, ẹ lọ sọ story, kó dá o. Ẹ̀yin mummy, ẹ má gbà fún wọn. Tí daddy kan bá sọ fún yín pé àwọn ti dàgbà ní ò jẹ́ káwọn lè ṣe dáadáa, ẹ má dá wọn lò. Ẹ wá rà gúnmu táwọn bàbá wa lò láti ìgbà ìwáṣẹ̀, ẹ wá rà fún wọn. Ewé àtegbògi ló fi ṣe. Káwọn daddy gbẹlura, kọ́ dìde kọ́mọ́ ẹ, kọ́ gbọ́n òtútù nù fún yín gbìgbìgbìgbìgbìgbì, kọ́ gbé yín tírábàyè, kọ́ gbé yín débẹ̀débẹ̀, kọ́ gbé yín dé ilẹ̀ ọlọ́ràá. Ẹ̀yẹ wá rà fún wọn. Ẹ má dá wọn lóhùn, ẹ má dá daddy kankan lóhùn. Kí daddy wa máa sọ story fún yín, ẹ má dá wọn lóhùn o. Tẹ bá padà lọ ṣe ṣìnà ta, wọn ní sọ pé àwọn làwọn kọ̀ ọ̀sẹ̀ mọ́ o. So kó má bàa dà bẹ́ẹ̀, ẹ wá rà gúnmu, ẹ wá rà gbo jẹ̀díjẹ̀dí. Ọkùnrin míì, jẹ̀dí ni ò jẹ́ kó lè ṣe. Jẹ̀dí ló gba Sátidé lọ́wọ́ wọn tó gbé Sunday lé wọn lọ́wọ́. So gba èyí tó yẹ pé jẹ̀dí ló affect yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Kẹ́ gbọ́n jẹ̀díjẹ̀dí yẹn, kẹ́ gbọ́n dànù lára, kálàáfíà kó tó yín ní body. Kẹ́ ṣe kí ni? Kẹ́ gbé mummy àti daddy, kẹ́ gbé wọn tàbáyé, kẹ́ tẹ́ dò, kẹ́ tẹ́ ní ẹ̀, kẹ́ lá wọn bí ẹni láyé. So bó ṣe jẹ́ nìyẹn. Then ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bag, bàtà is available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Any kind of spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, gbogbo ẹ̀yin tẹ́ rí bad sign, gbogbo ẹ̀yin tẹ́ like àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ẹ pè mí. Àwọn spiritual items tẹ́ lè lò láti fi òpin sí gbogbo àwọn kinní yẹn, ó wà available ní sẹpẹ́ nílùú Hamilton. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Miss Paris, Holy Michael, ọ̀nà ńlá, back to sender àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà, ẹ pè mí, mo ní wọn lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin gidi, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, ẹ wá bá mi ra African food o. Epo pupa, gàrí, èlùbọ́, ọ̀fadà rice, ẹ̀gúsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó wà available ní sẹpẹ́. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan, ire o.